Òkú ọkọ wa o, òkú ọkọ wa o, òkú ọkọ wa. Ẹ wá wáyé aláìlóye o. Òkú ọkọ wa. Ẹ wá wáyé àwọn aláìnítẹ́lọ́rùn. Òkú ọkọ wa. Ẹ wá wà àwọn obìnrin olójú kòkòrò. Òkú ọkọ wa. Wọ́n fẹ́rẹ̀ ọlá dandan ẹ̀ o. Òkú ọkọ wa. Wọn ò mọ̀ pẹ́lẹ́ ọlá o, oníyọ̀nù. Òkú ọkọ wa. Ìyàkìtà lórí òfo àṣedànù. Òkú ọkọ wa. Ẹ wá wọn bí wọ́n ṣayé báṣubàṣu o. Òkú ọkọ wa. Wọ́n ṣayé ara wọn báṣubàṣu nítorí owó. Òkú ọkọ wa. Àìlè wọ́n fẹ́ ràn lọ́rùn lọ́wọ́ ni o.
Ẹ̀yin obìnrin yìí dà, àwọn tó kù ẹ̀dá.
Wọ́n fẹ́ lọ́wọ́, wọ́n fẹ́
Láwọn ìyàwó tó gbé sílé ni bí wọ́n ṣe ń kojú wọn kún wọn ní kò sílé.
Ẹ̀yin obìnrin yìí dà, ẹ̀yin obìnrin yìí, ẹ jẹ́ ká lọ.
kọjá.
A ti ṣe tán.
Ẹ ti ṣetán, ẹ jáde náà, ẹ ti ṣetán, bá ṣe kí n ṣe báyìí.
Ṣé torí pé ẹ̀dẹ̀ ṣáájú wa múra tán lé ní ìlànà ó ṣe nítorí tíyín náà ni?
Ẹ ṣáà jẹ́ ká lọ.
Ẹ mọ̀ pé àwọn gbọ́dọ̀ make sure pé gbogbo ẹ̀ wà pa sílẹ̀ kó dúró déédéé.
Wáyé olójú
Torí tíyín náà ni.
Ẹ ṣáà jẹ́ lọ.
Ok, ẹ ti yẹ, ó ti yẹ, ó ti yẹ. Péjú.
rédèrèdè.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló tún dé báyìí?
Mo fẹ́ pa nǹkan jù ni. Àánú àkànjú bẹ́ẹ̀ ká má rí irun.
Wọ́n fẹ́ràn
Ẹ ti permanent ara yín síbẹ̀ yẹn.
Bàbá kò tún wọnú ilé náà.
Wọlé.
Ẹ wọ́n ní
Ó ṣe àgbọ̀tọ́ ní kí n bọ́ sẹ́yìn wọlé. Ògbọ́tọ́ ní kí n bọ́ sẹ́yìn dẹ̀ wọlé.
Wọ́n ní wọ́n ṣọ́ máa tẹ́ ọ, ọ máa tẹ́ ọ, ọ máa tẹ́ ọ, ọ máa tẹ́ ọ.
Ẹ wo, ẹ sọ fún ìyàwó yín o, èmi ò láìkí gbogbo wàhálà yẹn, mọ̀ pé mi ò mọ̀rọ̀ sọ o, mi mọ̀rọ̀ sọ o. Mi mọ̀ káṣù ẹ, káṣù ẹ, káṣù ẹ. Káṣù ọ̀sẹ̀ gbẹjọ. Káṣù ẹ.
Ẹ̀dá ń ṣe kìràkìtà àwọn òbí tolúwa ṣe. Ẹ̀bá jẹ́ àmọ́ sùúrù ká dúró dọ̀lọ́run. Ẹ má ṣe kánjú jọ Ọlọ́run bọ̀. Èrè kí ló jẹ́ ọ̀ka jìyà ọjọ́ alẹ́? Òkú ọkọ wa. Ẹ̀gbọ́n, èrè kí ló jẹ́ ọ̀ka jìyà ọjọ́ alẹ́? Òkú ọkọ wa. Àfipá wọ́wọ́ mo fẹ́ lọ́wọ́ òjijì. Òkú ọkọ wa. Ọ̀rọ̀ tọ́jọ́ àti sùn o. Òkú ọkọ wa. Wọ́n ti gbàgbé pọ́lọ́run lónìí rẹ̀ lọ́wọ́.
Ohun tó tọ́ sí inú ogún mi.
Ẹ wọ́n má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ torí Ọlọ́run.
Ẹ wo bí tẹ bá mẹ́sàn ẹgbọ́ dákẹ́ ìbọn wà o.
Owó mọ̀ pé mi ni mo kéré jù láàrin wọn torí Ọlọ́run. Kò tí sí nǹkan tẹ́mi bẹ́ẹ̀ jẹ.
Ìbọn wà tí máa yìn sí o.
Àwọn tí bẹ́ẹ̀ jẹ kọ́kọ́ wọn lọ́wọ́ mi jọ ọkọ mi jọ.
Ohun tó jẹ́ tọ́ yín nìyẹn.
Torí Ọlọ́run, ọmọ náà bẹ́ẹ̀ jọ tó jọ. Ọmọ mi ò tí bẹ́ẹ̀ jẹ kọ́kọ́ jáde. Torí Ọlọ́run jọ ọ̀la.
Ẹ̀yin tó jẹ́ ẹ̀tọ́ yìí òun lè gbà yẹn.
Iná. Iná. Yé. Yé. Ẹlá mi. Irú àlá burúkú wo lélẹ̀? Irú àlá burúkú wo rẹ̀? Orú mú mi láti inú. Àlá ni. Irú àlá wo rèé? Iná. Iná. Ah. Orú mú mi ṣá láti inú. Ah. Ara mi ṣe wọ́n gbóná báyìí. Ọmọ ṣá. Irú àlá wo rèé? Ah! Ọlọ́run, orí mi o.
Ẹlẹ́dàá mi, Ọlọ́run ní jẹ́.
Pásítọ̀, bí mo ṣe lá nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe lálàá yìí nìyẹn. Ah! Àlá tó burú ni, arábìnrin. Àlá burúkú ò ní ṣe mọ́ wa lára. Ẹ jẹ́ ká gbàdúrà. Ah, bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run alágbára tóbi ju ẹni ìyanu, bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ nínú gbogbo nǹkan ká máa dúpẹ́ ni. Bàbá, a dúpẹ́ lórí arábìnrin Ọlọ́run, a dúpẹ́ lórí gbogbo ohun tó ṣókùnkùn tẹ́ ẹ fi ó Jehovah. Ah, bàbá, a dúpẹ́ lórí gbogbo ogun ìkọ̀kọ̀ tó pamọ́ tẹ́ ẹ tú. Ọlọ́run Olúwa, ẹ ṣeun. Ẹ gbọ́ pẹ́ kẹ́ ẹ gba ẹ̀yìn wa o. A dúpẹ́ gbogbo ohun tẹ́ ẹ ti ṣe, a dúpẹ́ ètò tó kù tẹ́ ẹ máa ṣe fún wa. Jésù Olúwa wa. Ẹ dìde, arábìnrin. Arábìnrin, n tí a mú mi rí, n tó léwu ni o. A rí pé ọkọ yín ó ti rin àwọn ìrìnkúrìn kan. Èyí lọ́lọ́run túmọ̀ fún yín lójú àlá tẹ́ ẹ rí yẹn. Àlá tó sì léwu gidi ni. Arábìnrin, ẹ gbọ́dọ̀ mú ọkọ yín yẹn kẹ́ ẹ mú wá sọ́dọ̀ mi bí ká ṣètò àwọn àdúrà kan ńlá.
Ó ti kú.
Ọkọ yín ti kú?
Ó ti kú.
Ah, Jehovah. Ó dà, ẹ jẹ́ kí n béèrè kankan. Níbo lẹ sin ọkọ yín náà sí?
Àti ìsìn rárá.
Ẹ tí sìn?
Bẹ́ẹ̀ni.
Ah, praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ah, solution ti wà nìyẹn. Tẹ́ ẹ bá ti sin ọkọ yín, solution ti wà fún ẹ̀yin, torí ó léwu fún yín. Ṣé ẹ rí ibi tí ẹ gbọ́dọ̀ sin ọkọ yín sí, arábìnrin? Ó gbọ́dọ̀ jẹ́ ibi tí ẹ ó ti máa rí pé ẹ bá jí láàárọ̀, kẹ́ ẹ orórí rẹ̀ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wọlé sùn, kẹ́ ẹ máa rí orórí rẹ̀ báyìí. Àyàfi kẹ́ ẹ jẹ́ kí òkú ọkọ yín kó wà ní sàkání yín, kẹ́ ẹ máa rí lóòrèkóòrè. Ní tẹ́ ẹ lè ṣe nìyẹn o. Èyí ló lè fà kí àjálù burúkú kó má ṣẹlẹ̀ sẹ́yìn gan fúnra yín o. Àlàáfíà.
Pásítọ̀, wàhálà wà o.
Wàhálà?
Ẹni tá à ń sọ̀rọ̀ nípa èyí, èmi ni ìyàwó kẹta lọ́dọ̀ ẹ̀. Mi ò dẹ̀ bímọ fún. Ṣé mo pé àwọn ìyáálé tó kù ò ní gbà kún sí sọ́dọ̀ mi? Àwọn ẹbí pàápàá ò ní gbà pé kán sí wá sí sọ́dọ̀ tèmi, èmi tí mi ò bímọ fún.
Arábìnrin, kò wá sí ní tá a lè ṣe àfi tí Ọlọ́run wí náà ní ká ṣe. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ah ah, arábìnrin, ó léwu fún yín o. Ó léwu gan fún yín. Àfi kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe máa sìnkú ọkọ yín sí sàkání yín. Ní tí a mú mi rí nìyẹn.
Pásítọ̀, ẹ̀ ń jẹ́ kó yé mi sìn pé kò sọ́nà àbáyọ.
Kò sí ọ̀nà àbáyọ jù àfi bẹ́ẹ̀ lọ. Àlàáfíà fún yín.
Mo kí ẹ̀yin ìyàwó olóògbé.
Yes, sir.
Inú mi sì dùn láti rí yín. Bó tilẹ̀ jẹ́ pé a ránṣẹ́ sí yín títí títí ńgbà tọkọ yín ti kú. Ohun tá ẹ fi ránṣẹ́ sí wa ni pé kò tí ì tásìkò láti sìnkú. Àmọ́ rírí tí mo rí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ báyìí, mo nígbàgbọ́ pé ìròyìn ayọ̀ lẹ mú wá fún wa nípa àti sìnkú ọkọ yín. Báwo ló ṣe jẹ́ báyìí o?
Ẹ ṣé, daddy. Lákọ̀ọ́kọ́ náà, a tọrọ àforíjì pé ó pẹ́ ká tó wá yọjú sí yín. Mo dẹ̀ tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé látìgbà tí gbogbo rògbòdìyàn yìí ṣẹlẹ̀, ẹ dúró tì wá ní, ẹ ò fìgbà kan fi wá sílẹ̀.
Ọ̀rọ̀ ẹbí ni, kò sí ní tá a fẹ́ ṣe sí àfi ká dúró.
Bẹ́ẹ̀ni, lágbára Ọlọ́run, ẹ pẹ́ fún wa.
Àmín.
Àní rógun àkúfà.
Àmín.
Àwa tá à ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé a ṣetán láti sin ọkọ wa, ládẹ̀ wá wá lénìí láti wá sọ fún yín pé a ti ṣetán láti sin Ọlámídé, nítorí àwa náà ò fi taratara fẹ́ràn bó ṣe ń bí òkú ẹ̀ ṣe ń ráre ní mọ́ṣúárì yẹn. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ rí ẹ, àwọn ẹbí tá a dákẹ́ tí wáyé wa o. Kì í ṣe pé àmọ́ ohun tó yẹ ká ṣe bíi ká yarí fún yín tàbí ká láàní gbà, àmọ́ òfin ayé òde òní ò gbà bẹ́ẹ̀. Ohun tí wọ́n máa jẹ́ kó yé wa ni pé ẹ̀yin ìyàwó lè láṣẹ lórí ọkọ yín. Ìwọ̀nba ń tẹ́ bímọ ńbẹ̀, òun la ṣe dákẹ́ tá à ń wò yìí. Bẹ́ẹ̀ ti ṣe wá sọ yìí pé ó ti yá yín láti sìnkú, ah, inú mi mà dùn o. Inú ẹbí gan-an náà ó sì dùn lọ́pọ̀lọpọ̀.
Àmọ́ ìgbà wo lẹ wá fẹ́ ká fi sí báyìí, àti pé ìjọ wo ni kò jẹ́, àti pé báwo ni ká ṣe ṣe?
Kíákíá.
Ló bá yá.
Ẹ ní kíákíá la fẹ́.
Kíákíá.
Bẹ́ẹ̀ ni sà.
Kò burú, kò burú. Ibo wa ni ká fi sísìn yẹn sí gangan?
Daddy, kò tún yẹ ká tún máa béèrè irú question yẹn, má bínú sà. Nítorí wípé gbogbo wa tá a jókòó náà la mọ̀ wípé èmi nìyàwó àkọ́fẹ́. Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, èmi náà ni. Kó tó di wípé Ọlọ́run ṣàánú ẹ̀, ó bọlá fún un kó tó fẹ́ àwọn ìyàwó tó fẹ́ lé mi.
Kò sùúrù.
And tí ẹ bá rántí pé nígbà tó olóògbé máa kú, ọ̀dọ̀ èmi ìyálé ló kú sí. Ẹ̀yin àgbà náà lẹ́dẹ̀ máa ń sọ wípé tí òkú bá fẹ́ kú, wọ́n máa ń fara sọ̀rọ̀. Èmi nígbàgbọ́ wípé Ọlámídé ti mọ̀ wípé òun máa kú ló ṣe kú sọ́dọ̀ mi, tó túmọ̀ sí wípé ọ̀dọ̀ mi tó kú sí yẹn náà ló fẹ́ kún sí òun sí. Kò sí àríyànjiyàn ń bẹ̀ dáadáa.
Kò burú, bó bá tọ́jú ẹ̀ ló fẹ́ ká sí sí tí ẹ sì tíjọ fẹ́ ní kò sí tó burú bẹ́ẹ̀.
Mọ́mí Désiré, kí lẹ̀ ń sọ lẹ́nu náà? Wọ́n ṣe máa sí sọ́dọ̀ yín.
Ká sí òkú ọkọ sí ọ̀dọ̀ ìyáálé yín.
Òkú ọkọ tèmi.
Òkú ọkọ yín sọ́dọ̀ ìyáálé.
Bàbá, bàbá, ó burú, ó burú, kò sí kan tó burú báwo, ó burú jù. Ewu ewu ewu, olórí ẹbí.
Ẹ ó dà mọ́ bínú o, ibo wa lè fẹ́ ká sí.
Ẹ ṣe kó tó yẹ kẹ́ béèrè nìyẹn. Kò ṣe wípé kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa wà subjective. Ẹ ti ń fi síbẹ̀ yẹn. Ayé ó dákẹ́ wà objective because gbogbo wa obìnrin ni wa, ìyàwó dẹ̀ ni wa lọ́dẹ ọkọ wa. So gbogbo tẹ́ fẹ́ máa lọ fìsà apá kan yẹn dáadáa apá kan sí yẹn yóò dáa o. Ẹ má ṣojú ṣáájú bí o. Now, ṣe rí Ọlọ́run, ó mọ bó ṣe ń tó nǹkan ẹ̀. Ọlá fúnra rẹ̀ nígbà tó wà láyé, ó ní nǹkan tí ìyàlẹ́ wa ń fojú ẹ̀ rí kó tó di wípé wá fẹ́ mi gẹ́gẹ́ bí ìyàwó. Ìfọkànbalẹ̀ ló ń fẹ́. Ó dẹ̀ fẹ́ fọkànbalẹ̀ sùn náà ni tó bá di ọjọ́ tí ó máa lọ bá Ọlọ́run ẹ̀. Ọ̀dọ̀ mi tó dẹ̀ ti wá fọkànbalẹ̀ wá tó fi fẹ́yàwó lé àwọn ọ̀dọ̀ mi náà la máa sin sí. He's sleeping in my house.
Ṣé ilé tiẹ̀ ni yóò tún sùn? Kò sùn lé ìyàlé.
Ọ̀rọ̀ tí ẹ lọ jókòó. Jọ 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 jọ, ìyàwó ọ̀sìn Mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ jọ.
Olórí ẹbí mo ṣé òkú yẹ kí n sọ̀rọ̀ o?
Ṣe sùúrù.
Ṣé òkú yẹ kí n sọ̀rọ̀ o? Ọ̀dọ̀ mi la máa sin ọkọ wa sí o.
Ṣe sùúrù o. Ṣe sùúrù o, olórí ẹbí.
Ibo ni ká sí sí?
Ilé mi la máa sin sí. Ọ̀dọ̀ mi ni o, ọ̀dọ̀ mi la máa sin sí.
Ó ló farabalẹ̀, ó nítorí ìfọ̀kànbalẹ̀ ló ṣe fẹ́ ẹ.
Yes.
Torí ẹ̀mí gígùn ló ṣe fẹ́ ẹ.
Yes.
Jọ́ torí Ọlọ́run, torí kí ló ṣe fẹ́ mi o?
O mi ò mọ.
Ìwọ ni kò ṣàlàyé fún mi torí kí ló ṣe fẹ́ mi.
Èmi ò mọ bí mo kọ́ tẹjọ sọ.
Torí kí ló ṣe fẹ́ mi? Àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀. Ẹ̀yin yá wa, ẹ ṣe tán, ẹni ọ̀dọ̀ yín ló kú sí. Ó fẹ́ fọkànbalẹ̀ sùn ní ẹjọ́ torí Ọlọ́run. Ẹ̀yin lẹ fẹ́ láàárọ̀ ọdún ayé yín. Ẹ ti gba gbogbo àlùbáríkà rẹ̀. Ẹ̀yin ti gba sóòlù, ẹ jẹ́ kẹ́mi máa gbé bọ́ọ̀dì yẹn lọ. Áìdá ọmọ mi kúkú níyàwó kékeré. Èmi níyàwó kékeré. Ìwọ náà tún wá ní kó wá sí sọ́dọ̀ èmi níyàwó kékeré. Ẹ jẹ́ kí n gbádùn ẹ̀. Mi ì bí ìkọ̀kọ̀ fún. Ó ra yọ̀rọ̀ mọ́tò ṣe gbogbo ẹ̀ fún yẹn. Ẹ jẹ́ kí n gbádùn ẹ̀. Ó tún ṣe tó ti kó wá sí sọ́dọ̀ ẹ̀. Ṣé o fẹ́ gbọ́? Ẹ̀yin wíńdò mi báyìí náà máa sí sí tó ẹgbẹ́ tí bá ti jíra lọ́dọ̀ mo fẹ́ máa.
Jọjọ lákẹ́.
Ọ̀wá tẹ̀.
Ìyàwó ti bí ọkọ wa.
Ẹ jẹ́ lọ, ibo ni ká sí èèyàn kan sí láàrin ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta bá?
Ọ̀dọ̀ tèmi náà máa sí. Ọ̀dọ̀ mi náà máa sí.
Èèyàn kan. Ṣé ká pín òkú wẹ́wẹ́ ní báyìí?
Nígbà tí àwọn ìyá wa máa sọ, wọn ló kú sọ́dọ̀ àwọn. Àwọn làwọn kọ́kọ́ fẹ́. Àwọn bá di àwọn bá jìṣẹ́. Ṣé bẹ́ẹ̀ dẹ̀ ti gba sóòlù ẹ̀? Ẹgbẹ́ wọn yẹ ẹgbẹ́ mi kẹ́mi máa gbé lọ. Ọ̀rọ̀ pa kò jọ. Ẹni ni wọ́n máa sọ.
Ọlọ́run.
Ayé ẹ̀ máa padà bàjẹ́ lẹ́ẹ̀kan sí ni.
Sì ní sùúrù náà. Kí ni yóò tí tó báyìí? Kí la ṣì jọ sọ? Ní sùúrù fún mi time díẹ̀ jọ.
Kí n fẹ́ tàmì. Olórí burúkú ọ̀rọ̀ bàtẹ́ nínú màá yẹn dáyọ̀ lọ́hùn. Ṣé ọ̀rọ̀ bàtẹ́ lọ́hùn dáyọ̀ lọ́hùn ló ṣe ní kí n fẹ́ tàmì? Kí n fẹ́ tàmì dìgbà wo? Sọ fún mi dìgbà wo?
Jẹ́ ká wọlé lọ sọ́jọ́ torí Ọlọ́run.
Ilé wo?
Ká wọlé lọ sọ́jọ́.
Ilé tí mo ti gbé.
Ṣìgbé báàgì
Tó bá tó fọwọ́ kàn. Ṣé tí n bá fún ẹ gbàjú? Tí n bá fún ẹ gbàjú wọn máa tẹ̀sẹ̀ lẹ́bọ̀ fún ẹ kó tó gbọ́rọ̀ nù.
Ọlọ́run mo fi bẹ̀.
Olórí burúkú.
Jọ, ṣàánú mi, jọ. Má gbé báàgì lọ, jọ. Má gbé báàgì lọ. Ní sùúrù fún mi, gbé báàgì lẹ̀.
Tí o bá tún fọwọ́ Tó o bá tún fọwọ́
Ọlọ́run, jọ. Mo mọ̀ pé inú ń bí ẹni, Ọlọ́run mo fi bẹ́ẹ̀ jọ. Jọ, ìyàwó mi, jọ. Jẹ́ àjókòó, jẹ́ àjókòó ká sọ.
Olórí burúkú.
Jọ, jọ, nítorí Jọ.
Olórí burúkú. Káwọn ṣe tó káwọn ògùn gbọ̀nsẹ̀ ìwé fún ọ̀bọ̀n ládàá ṣe.
Ẹ wá bá mi dá ẹyá ẹ jọ, nítorí Ọlọ́run, jọ, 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 jọ. Yé yé yé, ẹ̀yin ará ilé, wá bá ń dá sí ẹjọ́, wá bá ń bẹ́.
Kí n fọ ẹ táìmù díẹ̀.
Jọ, nítorí Ọlọ́run.
Láago mélòó? Ọ̀nà ọba tiẹ̀ jẹ́.
Jọ.
Olórí burúkú. Èmi wọn fẹ́ pẹ̀lẹ́ kẹyẹ.
Ṣé kò sẹ́yìn? Jọ, jọ, nítorí Ọlọ́run, jọ, má lọ, má lọ, jọ. Ọlọ́run.
Wọ́n ti sáré kọjá kádàrá o. Òkú ọkọ wa. Wọn ò rọ́tọ̀jọ́ ògbó bá wọn rárá.
Ẹ wo ẹ̀yin méjèèjì, ẹ ì bára yín sòótọ́ ọ̀rọ̀ o, ẹ ì bára yín sòótọ́ ọ̀rọ̀ rárá. Wọ́n sì ní àìtó ní bárìn ká má tọrọ sọ fún ni. Ọ̀bọ̀lẹ̀ rẹ sọ̀rọ̀, kí ni rádaràdà ti ń ṣe ká akékèké ojú kan náà lọ wà. Èèyàn máa ń fara mọ́ ìyáálé ọkọ ni. Bọ́ bá bí èmi yìí tí mo jẹ́ ìyá fún ẹ tí mo jókòó yìí, wọ́n rí wí. Wọ́n ní ẹ̀ẹ́dẹ́ yẹn bá fẹ́ yí jèrè ọmọ nílé ọkọ kó láfaradà. Wọ́n lẹ́ni ọgbọ́n ò ní lè jókòó nílé ọkọ, bọ́ bá rí yà ní ọ̀họ́ rẹ̀ ó yẹ jókòó torí tọmọ rẹ̀. Áà, kí ló dé? Àwa wíwíwí gbogbo rádaràda tó fẹ́ máa ṣe kò sí inú fámìlì wa rárá. Nbó ló ti rí tiẹ̀? Padà sílé ọkọ ẹ̀ kó o jókòó kó fara mọ́yà kíyàwó àdàyọ̀ fún ọ. Èmi ò fẹ́ kó di aláṣìká o, padà sílé ọkọ rẹ.
Màámi, ẹ kàn sọ pé kí n padà síbẹ̀, kí n lọ fara mọ́ yà. Màámi, tó bá pé kò tiẹ̀ lówó lọ́wọ́ nìyẹn ṣe gbọ́. Tó bá yẹ pé ìyà nìkan ni a dúpẹ́, ká tẹ̀ gbà pé kò lówó lẹ́ni. Orí ló mọ̀lá, owó máa dé. Màámi, kò sówó, kò tún sí tibí. Tó bá dalẹ́ báyìí tàbá.
Ṣé ọmọ iwájú ẹni ọwà?
Ẹ má bínú, màámi.
Ọmọ pé alálejò ńláńlá, gbogbo àwọn èèyàn tí ń bá wá ṣètò tí wọ́n bá bá tó ń kélé lórí wọn ní àṣeyà yìí tiẹ̀ wọlé báyìí. Kí ló ṣe ọ́?
Ẹ má bínú, màámi.
Inú burúkú ò ní bí ọ. À ń táyé ẹ̀ ṣe ni. Bó bá gbórí dúró fúnra lára rẹ, má ké mọ́ mi. Ọ yà sọ tẹnu ẹ.
Màámi, kò rí bẹ́ẹ̀, bó ṣe ká mi lára sí mi. Màámi, kò sówó. Tí bínú ọ̀tá bá fẹ́ sùn lálẹ́, ikú wọlé àwòrán bá ń sá ni òfò ṣẹ́ ní òní nǹkan. Màámi, kò lè yé yín ká tiẹ̀ ní kò sówó faramọ́. Tó bá yọ owó màdé, tí bí ń kọ̀. Tí bí ń kọ́ tá a bá fọ́ kó wọ́n máa họrun ni hò. Kí ló dé? Kí ló dé?
Ọlánìkẹ́, kò sẹ́ni tí ọ̀gbọ̀ngbọ̀n ká fẹ́ràn ẹnu ká wá tì. Àdọ́gbọ́n jalè ọmọ alápàtà lélẹ́yìí tí tó nìkan ní jàǹjà. Obìnrin tí ọ̀dà tó ẹ gan-an bọ́ bá sun ọ̀dọ̀ ọkùnrin yóò takutu. Ọ̀dà tó ni lọ́wọ́ àsùn tí ọkùnrin bó ti wù kó rí ní ní onírúurú. Àwíjàre ló ń wí, àwíjàre ló ń wí. Wọ́rọ̀ mi sọ.
Mọ́mì, ẹ tiẹ̀ má dá Níkẹ́ lóhùn. Ṣe rí Níkẹ́ tẹ̀ ń wò yìí? Ó kàn joyè alétí alétí Bẹ́ẹ̀ ni màmí.
Lágbá.
Bó ti máa ń bá a sọ̀rọ̀ pé kò séèyàn tó wà nílé ọkọ tí kò kì í rí o. Kò sí. Ah, ah, èmi náà ṣe wà nílé ọkọ mi, ó dẹ̀ ní tí mò ń face. Ẹ gbogbo nǹkan téèyàn bá rí kọ́ ló máa sọ pé wọ́n fẹ́ fi ṣèbínú nílé ọkọ ẹ̀, but ó kàn ń sọ mí lẹ́nu ni. Ẹ bó bẹ́ẹ̀ ṣe sọ ń sìn ẹni mi ò kí ń bá sọ̀rọ̀. Òun ló jókòó ya ẹmọ́ yọ̀rọ̀ mo máa ń bá sọ o. But kò kí ń gbọ́rọ̀, kò kí ń gbọ́rọ̀ rárá rárá.
Ṣé ẹ ti rí báwọn?
Ah.
Ṣé ẹ rí báwọn? Kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Kó o sọ̀rọ̀ rẹ kó padà sílé ọkọ ẹ, bùgbé rẹ ni, ó sì jèrè bẹ́ẹ̀.
Ṣọ́ra o, ṣọ́ra o.
My God.
Ṣá rọra.
Ayọ̀mí.
Ṣá rọra.
Oh my God. Ayọ̀mí, my darling. Thank you. Thank you so, so much. Ayọ̀mí. Ayọ̀mí.
Kí ló ṣe é tó pariwo ẹ̀?
Kí n máa pariwo. Kí n máa pariwo.
Kí ló embarrass me báyìí náà? Kí ló ń ṣe ẹ́? Ó pariwo. Òbí ṣorí lè torí kékeré nìyẹn. Ìwọ náà tún ní ìyàwó kékeré. Torí ẹ gbọ́dọ̀ máa ti ju àwọn tó kù lọ ẹ́. Sórí tó wà lẹ́yìn yẹn, Mo kọ́ tó wà lẹ́yìn yìí, mo ti ra yẹn náà mọ́. A máa wo nǹkan tó bá ń wùn ẹ́ ló lè fi ṣe.
Mo kú ọ́! Mo ń pariwo ọkọ mi, ìdùnnú mi, ayọ̀ mi, ẹni bí ọkọ mi, ẹni bí ọkọ mi.
Ó pariwo ẹ. Torí yín náà mo ṣe ń ṣe wàhálà. Mi ò ṣe wàhálà torí ẹlòmíì o, torí yín gangan gan ni. Ó ti yẹ, fọkàn balẹ̀. N tó bá ti fẹ́ béèrè lọ́wọ́ mi. Ṣó ti yé? Ọlọ́run ló ń ṣòwò, ọmọ ẹ̀dá ló ń nà.
Ayọ̀ mi. Ayọ̀ mi, kò sí ìkókó tó lè yẹ kí n fi ẹlẹ̀. Ìwọ ni ìdùnnú mi, ìwọ lẹni bí ọkọ mi. Ṣó fẹ́ gbọ́? Èmi àti àjọ máa lọ rárá gbó gbó gbó. Ọjọ́ gbó lọ́jọ́ gbó ni ikú nìkan ló lè separate wa.
Wo bí ikú ló ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́, mo mọ̀ bẹ́ẹ̀ yẹn, bọ̀já máa lọ tí ń pariwo jù. Já ètè máa lọ, ó yá gba sáìdì báyìí.
Mo ti gbọ́.
Ẹ já lọ.
Ó ṣé ọkọ mi. Ó dẹ̀ rí fún mi o. Wọ́n dẹ̀ sọ fún mi. Wọ́n sọ fún mi mo kọ́kọ́ àárọ̀ yìí. Ń dá wàhálà lẹ̀. Èyí ọmọ mi ò bí fún. Ilé tó gbé mi sí wọ́n máa padà gbà lọ́wọ́ mi náà ni. Adẹ́dàá, kí ni mo fẹ́ ṣe wò? Ṣẹ̀dá, kí ni mo fẹ́ ṣe? Ọ̀nà wo ni mo fẹ́ gbà? Ha! Ṣẹ̀dá, báwo ni mo ṣe fẹ́ ṣayé mi o? Ṣáájá mi máa padà sídìí èbí ẹ̀ ni. Àbọ̀nà wo ni mo fẹ́ gbé gbà náà o? Kò sí wàhálà. Gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà pátápátá. Ó fọ ọkọ wa ẹ ṣe máa jẹ́ sísin sọ́dọ̀ mi pátápátá pátápátá, àní pátápátá ni mo gbọ́dọ̀ wà. Gbogbo ọ̀nà pátápátá tó ṣe máa sín sínú ilé mi ń bí, gbogbo ẹ̀ ni mo gbọ́dọ̀ wà. Mo gbọ́dọ̀ mọ bí mo ṣe máa dọ́gbọ̀n ẹ̀. Torí pé ajá ò gbọ́dọ̀ tún padà sídìí èbí ẹ̀. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ah, Ọlọ́run ṣàánú mi o.
Ọmọkùnrin ìdajì á lọ. Ilẹ̀ wa múnú lé látàárọ̀. Ó yá, ó yá, ó yá, jẹ́ máa lọ.
Èwo ni ọmọkùnrin yìí dà já lọ? Irú ọ̀rọ̀ wo nu? Ọ̀ ń lọ tiẹ̀, mò ń lọ tèmi. Ṣé dandan ni ká jọ rìn ni? Ọ̀ gbọ́dọ̀ máa lọ. Ẹ Èwo ni dandan?
Dandan ni. Àti yanjú ọ̀rọ̀ ẹ̀ lálẹ́ àná ká tó sùn.
Ah, àbọ̀rọ̀ alẹ́ àná lọ sí wọn. Ọjà ni ọjà ti jọ. Èmi mà ló bá wà náà ẹ̀fọ́ lánàá ni. So torí nǹkan tèmi mà fẹ́ jẹ bí ọ̀rọ̀ òun ṣe wá lálẹ́ àná tó ń ṣagídípò nígbà lèmi mà ṣe sọ pé bóyá a máa jọ rìn láàárọ̀ yìí. Nígbà tèmi sì ti rí nǹkan tèmi fẹ́ rí, èmi ti tibẹ̀. Ẹ ọba ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, oṣù kan ọba wa ti pa, kò sí tó kàn mí mọ́. Èmi ò lè tẹ̀lé ọlọ́mọ lọ́bi tó ń lọ o.
Ó lè tẹ̀lé mi lọ.
Èmi ò lè tẹ̀lé ọ lọ.
Ẹ kò sí wàhálà. Ẹni tó ṣe kinní lẹ́ẹ̀kan tó ju ẹ̀ṣẹ́ lù ní kinní rẹ̀ ó tún rè o.
Wo bí má jẹ́ ń parọ́ fún ọ. Wo àsìfẹ́ gan ni mọ̀lẹ́bí yín o. Àsìfẹ́ ni mọ̀lẹ́bí yín. Ṣé inú mọ̀lẹ́bí yín nìkan ló kú ó ti kọ́kọ́ kú ni? Èèyàn sì kú ta láìkú. Ẹ gbogbo yín ẹ sì sọ di ẹ sọ di kíní di gbẹgbẹ ẹ tí tó wà lọ́rùn èèyàn ẹ rí yanjú. Bóyá kẹ wá lápàtẹ yẹn o, kán kun bọ̀dá rẹ sí wẹ́wẹ́wẹ́ kan àlè gbogbo wọn lọ́wọ́ lẹ́ọ̀kọ̀ọ̀kan. Tó ti yé tẹ́ ẹ bá lè ṣe ẹ kí ló dé tẹ́ sọ òkú olókùn rédèrèdè àti láàrin èmi pẹ̀lú rẹ̀ gàngbà tí ẹ̀gbọ́n rẹ̀ wà láyé, sọ ìwúlò ẹ̀ tó wúlò fún wa nù ẹbí, sọ wúlò ẹ̀ fún mi.
Ẹ̀gbọ́n mi náà ló sì fà ilé ọlọ́wọ́.
Fàálẹ̀ ọlọ́wọ́ ní kíni? Ṣé ibi tó yẹ káwọn ọmọ gbére kálẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ fowó mọ̀ wọ́n gbà tẹ́gbọ́n ẹ̀ wà láyé? Ó ní o, Ọbásanjọ́ farm kọ́lá wa o, àwọn adìẹ rè láìsí pọ́tírì, àwọn àtàdìẹ lájọ́ ń gbélé. Sí àtàfin jòkó, ẹyọ kan ló kùnú lé. Àṣẹgbẹ́ pákó lé ní tabala lejò. Bẹ́ẹ̀gbọ́n rẹ̀ sáyé wa dànù, ọwọ́ mo ti ẹ̀rù pọ̀rọ̀ gidi kan lọ fẹ́ kí tún ní báyìí.
Tí a lò ó dájú.
Má bẹ̀ mí o, sọ tí má tẹ̀lé ọ kí n kú.
Ha! Tó báwọn ni.
Ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ, ẹ má lọ yanjú òkú yín.
Ẹ̀gbọ́n mi ló máa fà ilé ẹ lọ́wọ́.
Ẹ̀gbọ́n rẹ̀ Ẹ gbàtẹ́ ikú dẹ̀ ti láwọn jẹ nísinsìnyí, ṣé kémi á máa bá wọn dírágì lọ́nà ọ̀run ni?
ló fà mí lé ẹ lọ́wọ́.
Ọ̀gbẹ́ni dákun fi mílẹ̀ jàre.
Ẹ ó ń lọ, ó máa ti ń lọ. Ẹ alọ́tí ẹ o, wà délé wá bá mi.
Òkú ọkọ wa o, òkú ọkọ wa o.
Adéníkẹ́ wá bá ní sùúrù, kí ni mo ṣe? Èmi ni mo ṣe, kí ni mo ṣe fún ẹ? Torí Ọlọ́run, torí Ọlọ́run. Mo ti sọ fún ẹ pé kò fílẹ̀ fún èmi ni máa pa ẹsẹ̀. Ah, mo ti filẹ̀, máa filẹ̀. Fún mi. Ah, mo ti filẹ̀. Tó o bá ti filẹ̀ mi ni máa pa ẹ́. Mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé kò filẹ̀ fún mi.
Àdá yẹ yẹ ẹ ẹ ẹ wá Adéníkẹ́, èmi àdá
Ẹ wá o, tí n bá ti ń lálàá burúkú báyìí, ìran ló fi ń hàn mí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Adéníkẹ́ tèmi mú mọ́ra, ó fẹ́ gbàbọ̀dé fún mi. Adéníkẹ́ fẹ́ gbàbọ̀dé fún mi. Kò sí wàhálà, màá jẹ́ kó yẹ wípé eyín tí ajá fi ń bẹ́mọ̀ ìṣeré òun ló fi ń gé jẹ. Ọlọ́run ò ní jẹ́ ẹ́ mi máa gbọ́dọ̀ túra lẹ̀kẹ̀. Inú máa nìka o, inú níkà gidi gan, kò jẹ́ agbúrò àṣebí.
Jùmọ̀kẹ́, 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 ẹ mélòó ni mo pè ẹ́?
Ẹ̀ẹ̀mẹ́ta ni sà.
Etí ẹ mélòó?
Méjì ni, daddy.
Méjì ni. Kí ló fi ń gbọ́?
Ọ̀rọ̀ náà ni sà.
Ọ̀rọ̀ ni. O gbọ́ nǹkan tí bàbá ìrókò sọ fún ẹ? O ti gbọ́? Àá, wọ́n ní dandan ẹni tí wọ́n bá sin òkú sí ọ̀dọ̀ ẹ̀, òun ló mà mórí bọ́ o. Gbogbo ọgbọ́n tí wọn ò fi ní sin òkú yìí síbòmíì yàtọ̀ sọ́dọ̀ ẹ̀ bí òun ni kò ṣe o. Ah, ńgbà tí ọkọ ẹ̀ ò tí ì lówó, ṣebí wọ̀ yìí náà ni wọ́n pẹ̀lú ẹ̀ ni. Ńgbà tó tún lówó, ṣebí wọ́n pẹ̀lú ẹ̀ ni kó tó di bó wa lọ kó àwọn yẹn wálé. Yóò bá níta bá torí igi gbòdì, ó yẹ kó suná yá fún ó ti torí igi gbòdì o, ó gbọ́dọ̀ suná yá fún ẹni. Gbogbo ọgbọ́n ni kò dá o, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀.
Daddy.
Yes.
Ẹ̀yin náà mọ àwọn ìyàwó tí mo ní lẹ́yìn. Wọn ò ní gbà.
Wọn ò ní gbà.
Wọn ò ní gbà.
Ẹ kò burú, ṣọ́gbà yóò fẹ́. Ẹ ní boys quarters, ẹ ní ilé ń bí kí wọ́n wá jókòó sí boys quarters yìí. Ah, ah. Ah, wọ́n ṣàbá ẹ bá ibi yìí ni. Ilé la bá ìjàpá bá ràn díẹ̀, wọ́n bá ẹ ń bí ni. Kò burú.
Ẹ̀rọ daddy, ṣe rí látìgbà tí Ọlámídé ti kú
Yes.
ní gbogbo rògbòdìyàn yìí ti kọjá ẹ̀mí mi. Ṣebí lẹ́yìn òkú ẹ̀ la tó ṣẹ̀ wá mọ̀ wípé ó fi àwa ìyàwó ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, ó fi wá ṣoògùn owó ni. Ah, daddy, tó bá sọ fún mi, mi ò lè gbà ó, mi ní gbàgbọ́ láéláé, nítorí mo bá Ọlámídé jìyà, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ fún mi. Nígbà tọ́rọ̀ dẹ̀ tí wàá rí bó ṣe rí, kò sáṣẹ lẹ́nu mi. Nǹkan tí olórí ẹbí wọn bá sọ náà lábẹ́gẹ́. Tó bá ní wọn ò sí síbí báyìí, wọn ò sí náà nìyẹn.
Ó ṣe nǹkan tí mò ń sọ fún ẹ gan-an ni olórí ẹbí wọn. Alátiṣe ló mà ti ṣe ara ẹ. Orí ẹ̀ láti jọ jókòó síbi nǹkan tó máa ṣe síkú òun ṣọmọdé. Bó bá kọ̀ lógi, bó bá jẹ́ pé kò ṣọwọ́ kúdúrú ni, bí ẹnu bá ti jẹ báyìí, ojú á tì í, kò sọgbọ́n. Ńṣe ni kò rí olórí ẹbí wọn, òun ṣọmọdé. Ṣé àwọn kéékèèké tí wọ́n fẹ́ lẹ́yìn ẹ̀, ṣé wọ́n fẹ́ ní wọ́n gbọ́n jù ẹ lọ ni? Jùmọ̀kẹ́, ó fẹ́ ní wọ́n gbọ́n jù ẹ lọ? Rárá, gbogbo ọgbọ́n ni kò dá o láti rí i pé ibi ni wọ́n sin òkú yìí sí. Wábi tó ń sin máa sin sí bí yìí. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Mo ti gbọ́, daddy.
Ṣe rí nìyẹn o.
Alátiṣe mi á máa ti ṣe ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́ sá.
Kò tọ́pẹ́.
Ẹ pẹ́ fún mi lágbára Ọlọ́run.
Jókòó àmì ní ojú ẹnu ìṣọ̀rọ̀ ẹkún.
Daddy, kí lè máa jẹ, kí lè máa mu?
Tí mo lè jẹun ó dà bí n bá wá bí mo ṣe máa ń bá mi ṣe yẹn náà ni. Ṣé àmàlà fẹ́lẹ́fẹ́lẹ́ wà? Mo dẹ̀ jẹ́rìí ẹgbẹ́ ẹ̀ lè ṣe kẹ́ má sọ bẹ́ẹ̀ gbẹ̀gìrì. Ò ṣe bó jẹ́ díẹ̀ máa jẹ.
Mo ń bọ̀ sá.
Mo lọ gbé òkú ọkọ mi ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ gbé òkú ọkọ yín.
Bẹ́ẹ̀ ni, òun ni.
Ẹ lọ gbé òkú ọkọ yín. Ó ṣe wá jẹ́dà yìí lẹ lọ gbé òkú ọkọ yín?
Ṣé rí, ọ̀la la fẹ́ sin. So mọ́tò tó máa ń gbòkú tó ń bá wa gbé bọ̀, ó takú. A lè ti gbìyànjú gbìyànjú láti fix ẹ̀ látàárọ̀, àrí fix. Mo á ní pé kí n máa gbé.
Ṣé òkú ọkọ yín náà ni?
Ẹ jọ, ǹjẹ́ ẹ̀yin rìsíìtì tí wọ́n fún yín ní mọ́ṣúárì tẹ́ fi gbé òkú, ǹjẹ́ mo lè rí?
Ó máa wà nínú van tó break down yẹn, kò sí lọ́wọ́ tèmi bíbá.
Ó ṣe wá jẹ́ pé ẹ̀yin nìkan lẹ́ ń gbòkú bọ̀?
Mọ́tò yẹn náà.
Àwọn tó máa ń jí òkú gbé.
Ẹ̀hẹ́, mo sọ náà. Ẹ lọ tó gbé ni.
Ẹbí mi ò jí gbé.
Ọ̀rọ̀ pààyàn ni yín.
Ọlámídé lórúkọ olóògbé.
Èèyàn burúkú ni yín o.
Ẹ máa bọ́ àjọ máa sún bíbá ẹ mọ́jú.
Ẹ ẹ́ àdúgbò. Ẹ ẹ́ àdúgbò.
Ẹ jọ.
Ẹ ẹ́ àdúgbò. Èrè ọwọ́ ẹ.
Fún.
Ẹ lọ́ọ̀bì kọ́kọ́.
Ọlọ́run ò ní jẹ́. Ṣé kó tó bá ṣẹlẹ̀ nìyẹn? Wọ́n wá ṣẹ̀sín. Àwọn ìyàwó méjì tó kù máa fi mí ṣe yẹ̀yẹ́. Ah! Ọlámídé, nǹkan tó ṣe fún mi yóò dáa o. Bá a dẹ̀ ṣe sọ́kọ́ lílé yìí o. Ó wá kú tán, ó wá ń dá mi láàmú. Àmọ́ ẹlẹ́dàá mi á dá fún ẹ. Ẹlẹ́dàá mi á dá fún Ọlámídé. Tó mú bá ìjìyà ni. Ẹlẹ́dàá mi á dá fún ẹ.
Wáyé aláìlóye o.
Kí ni mo ṣe báyìí?
Òkú ọkọ wa. Ẹ wá wáyé àwọn aláìnítẹ́lọ́rùn. Òkú ọkọ wa. Ẹ wá wà àwọn obìnrin olójú kòkòrò.
Ẹ pẹ̀lẹ́, wọ́n ní ẹni sáré yọjú sí yín.
Wọ́n fẹ́.
Òkèlè.
Sá.
Òkèlè.
Sá.
Òkèlè. Ẹ mélòó mo pè yín?
Ẹ ti ń gbà tẹ́ ń pariwo òkèlè òkèlè, nǹkan tẹ́ bá fẹ́ sọ ní kẹ́ ẹ sọ, kò ṣe pé mo jìnnà sí yín gun òsì dákú.
Ok.
Àbẹ́yìn Yorùbá ṣe máa ń ṣe ń gbà mí gan. Ẹ kàn máa béèrè àwọn question tí ó bù yàn nu.
Òkèlè. Wọ́n ní èèyàn ní tó ní bá gbé kó mọ́ tọrọ ọba ní sọ. Òkèlè, ó ṣe dáadáa rárá bàbá. Ẹ ṣe dáadáa.
Lọ́nà wo kí mo ṣe fún yín?
Ẹ ṣe ẹ̀ dáadáa rárá bó ti wulẹ̀ ọmọ. Ìyàwó yín sọ pé nígbà tí ẹ̀gbọ́n òun wà láyé, bó ṣe mú òun tó fà òun lẹ́yìn lọ́rẹ̀. Ẹ̀gbọ́n òun wá kú tán, inú ilé ẹ̀gbọ́n òun wá ń dàrú, ẹ lè lọ sínú ilé ẹ̀gbọ́n rẹ̀ kí ẹ lè bá wọn yanjú ọ̀rọ̀. Òkèlè kò dáa. Olóòtú wá pè yín gẹ́gẹ́ bí ọkọ gidi, ọkọ gidi tó ṣe é pẹ́lẹ́ pé ọkọ mi o, tẹ̀lé mi lọ sílé ẹ̀gbọ́n mi o, ẹ lọ bá wọn yanjú ìjà o. Ó ní síbẹ̀ náà ẹ tẹ̀lé ń lọ. Kódà
Ẹ ṣeun.
ṣé bá sọ pé adìẹ ò ní kú ká jẹ yín ẹnu ni.
Tẹ́yìn rẹ̀ ò bá wúlò, àṣà ní fi tó lé.
Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ronú o, ẹ ṣe ronú òye mi o.
Mo ronú bí wèrè ni.
Wọ́n yẹ sáyé bẹ́ẹ̀ ṣe sáyé náà.
Ẹ ṣeun, a lè sáyé bá a ṣe báyé. Tó ti yé yín, ọ̀rọ̀ tí ẹ sọ gangan, mo láìkì yín gangan ni o. Àyígbà tí èèyàn bá ń túfọ̀ nù tẹ́lẹ̀ àbí nù rédíò. Ìyàwó mi tẹ kò mú òtún rí àbòsí ṣe ń sàlẹ̀ mọ́. Ó wá gún wà láti sàlẹ̀ kéèyàn wá ṣe àbòsí lókè. Ẹ ṣeun, àmọ́ gbogbo ọ̀rọ̀ yín ló lé sí. Ẹ jọ lóòótọ́ ńgbà tí ẹ̀gbọ́n rẹ̀ tó fà á lé mi lọ́wọ́, ẹ̀hẹ́, kí ni yín ò ní í ṣe? Ńgbà tẹ́gbọ́n rẹ̀ wá kú, bólówó bá kú, èmi mọ̀ pé ẹ wọ́n máa sọ pé wọ́n ń jà sógún o, ẹ wọ́n fogún kan lẹ̀ síbi kan o, àwọn mọ̀lẹ́bí o, bóyá wọn fẹ́ pín tíyàwó fún àwọn, wọ́n mọ̀ jà, àwọn eléyìí ò jà sógún, wọ́n ń jà sókù ni. Ṣé irú ẹ̀ mọ́sẹ̀lẹ̀ ń rùn rántí yín? Ẹ wá ní àwọn ìyàwó ń bára wọn jà, ẹ tí mi ń bá lọ bẹ̀ gan, ẹ lọ sọ tí mo fẹ́ lọ yanjú bẹ̀. Ṣé kí ní kẹ́nìkan gbókù sọ́dọ̀ ni? Àti pé kí lè wọ́n jà sókù fún? Ṣé bókù ti kú? Ṣé ó tún fẹ́ fẹ́ òkú lọ́nà ọ̀run ni?
Òkèlè, ẹ máa sọ̀rọ̀ bí ẹni tó abẹ́gẹ̀tẹ̀ ìyàwó kan kọ́ ló ní. Èyí tí wọ́n wọ̀ ni pé bóyá ọ̀dọ̀ mi ní ó sùn o, ọ̀dọ̀ mi ní ó sùn o, ọ̀dọ̀ mi ní ó sùn o, ọ̀fẹ́ kókù lọ sí ibi.
Ẹ jọ̀ọ́, kí la, what are we friend for? What are we there neighbor for? Aṣáájọ ń gbélé kan ni, ẹ̀yin ń gbókè, àwa ń gbé sàlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá ń tẹ̀lé ìyàwó mi lọ ní ọ̀la. Tó bá jẹ́ owó transport ni, máa transport yín lọ bẹ̀.
Èmi.
Ẹ a ṣé neighbor yín, tí neighbor yín ò bá sílé, ẹ lè ṣèrànlọ́wọ́ mọ́?
Òkèlè, òkú tí èsè tẹ ní ọjọ́ tọ̀fọ̀, mi ò lè tẹ̀lé ìyàwó yín lọ.
Ẹ
Ẹ̀yin ní ká ẹ lọ yanjú àrùn ilé yín, responsibility ni pé láti mójútó kí ni ìṣẹ̀ nínú ilé ọ̀rẹ́ yín. Mi ò lè tẹ̀lé yín lọ, Òkèlè.
Ó dà pé máa yóò gbádùn. Ṣé torí pé mo respect yín tẹ́lẹ̀? Ẹ sì ẹ ya wèrè sa.
Èmi
Ah, mo ní mi lè lọ́bi kẹ́kẹ́ ní lọ́bi òkú dandan dandan. Mo tẹ̀rọ pọ̀rọ̀ bọ́ọ̀lì àti Chelsea náà fẹ́ pè mí fún ni. Èmi sì wá fẹ́ béèrè pé ẹ mo fẹ́ béèrè pé olóbùkún ni ẹ rẹ́fù tó blow kí ni ìpè bọ́ọ̀lì.
Man U àti Chelsea.
Báwo la ti wá lọ gbá tuntun ìpè àti from top four now we don dey come to top five.
Èso àìní lọ Champions League tẹ́mi sì ronú lọ, ẹ wá ní kémi lọ bí òkú. Ẹ máa gbọ́, máa lọ.
Òkèlè.
Ọ̀wọ́n kọ̀dísà, ẹ sọ fún bóyá kó sọ fún wọn níjọ́ tó bá ti fẹ́ pín ogún, tó bá fẹ́ pín owó, máa lọ. Àmọ́ tó bá jẹ́ pé olókùn ni, bàbá Mutu, mo gbé fún yín òyìnbó o.
Òkèlè.
Ẹ tẹ bá tún pè o, tẹ bá tún pè mí, tẹ bá tún pè mí.
Ọlámídé.
Ẹ̀gbọ́n mi.
Wọ́n ní a kì í tó bá rẹ ní rìn ká má tó bá rẹ ní sọ̀rọ̀. Ah, ọlọ́rọ̀ sì ni abetí dídì ni, àwa náà là á máa gbọ́n tó bá kún ẹ̀. Etí mi ti kún lórí àìnílé tiẹ̀ tó jẹ́ lé àdágbé tó wá sọ̀rọ̀ ẹ̀ di ẹ̀mẹ̀ ẹ̀mẹ̀ ni mo gbọ́ pé kì í sunlé àná, bó bá sunbí lẹ́nìí, á sunbí lọ́la, á sunbí lọ́tùnla, ò wá dá níbì kan tó fi lè fi ṣe bí ìṣúra. Kí ló dé? Ṣówó ní ká ní kò sí lọ́wọ́ ẹni n táwọn èèyàn sì ń sọ lórí ọ̀rọ̀ kò dáa rárá, àfi kó wá àjẹ sí.
Ẹ̀gbọ́n mi, ṣe ìgbà tí ẹ kọ́kọ́ béèrè ọ̀rọ̀ yẹn, ẹ̀rù kọ́kọ́ ń bà mí pé bóyá àwọn èèyàn tó ti gbé ṣe wọn dé, bóyá wọ́n ti ń sọ̀rọ̀ nípa mi káàkiri ìgboro. Àmọ́ ìgbà tí wọ́n rí nǹkan tẹ́ ń sọ, mi mọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ ilé lẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ṣé kò wá tó torí?
Ẹ̀gbọ́n mi, mo kọ́lé. Ilé mẹ́ta ni mo kọ́, mo dẹ̀ fẹ́ yàwó mẹ́ta. Ìyàwó tí mo dẹ̀ fẹ́, ilé tí mo kọ́ fún èmi náà ni mo ní. Mo dẹ̀ fẹ́ pé tó orun bá kan lágbájá máa sùn sọ́dọ̀ ẹ̀, tó bá kún tàmẹ̀dò máa sùn sọ́dọ̀ òun náà. Àti pé pàápàá jùlọ ẹ̀gbọ́n mi, ibi tí mò ń ṣe kan tèmi yé mi. Wọ́n ṣe wà yẹn nítorí pé èèyàn ń dàgbà dàgbà, òun rèlé ogbó. Tí èèyàn tó bá dàgbà tó bá lọ lọ́la, kò ní lè síjà láàárín wọn. Oníkálukú ti mọ ojúpọ̀nà tiẹ̀. Wọn ò ní lè bára wọn jà. Tó mo mọ nǹkan tí mò ń ṣe.
Wò, síbẹ̀síbẹ̀ náà, oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ó gbọ́dọ̀ ní ilé kan fúnra rẹ̀ tó jẹ́ ilé àdágbé tiẹ̀. Nígbà míì ní àwa mọ̀lẹ́bí àfẹ́ rí ẹ, kò ní jẹ́ pa máa ní kó wá bí àwa bẹ́ẹ̀ nínú ilé tiẹ̀. Kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ nínú ilé ìyàwó ẹ̀ tó kiri òní létí. Àfi dandan mo fẹ́ kó wá ń ṣe sí, wá ń ṣe sí ni o, ó ṣe pàtàkì o.
Èmi gbọ́ tí yín. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ kankan ní bó jẹ́ rí àwọn olówó bá ṣe máa ń ṣe nìyẹn. Ìrònú wáyà tọ̀tọ̀ síra wọn. Ẹlòmíì léwo oṣù kó sọ pé òun fẹ́ lọ kọ́lé sórí omi, pé abẹ́ omi lòun máa máa gbé. Ẹlòmíì lè sọ pé orí omi lòun máa máa gbé. Bẹ́ẹ̀ ni.
Ìrònú ẹ̀yin olówó yàtọ̀ sí ti tàwa tọ́lọ́hun ò fi bẹ́ẹ̀ dá lóhùn báyà bí.
Èmi ò sọ ń tẹ́ sọ yẹn Mo lówó náà iná lẹ́ni.
Ó tọ́. Ṣó wá rí i pé mo gbìyànjú, àmọ́ bá ti ṣe Làwí, kò sí ní tẹ́ ẹ fẹ́ sọ fún báyìí mo fẹ́ ṣe nǹkan mi tó lè yí padà.
Ẹ̀gbọ́n mi dán ti gbọ́n tó tó yìí.
Ṣé wàá rí báyìí pé kò sí ní tẹ́ ẹ fẹ́ sọ fún báyìí ní í ṣe nǹkan mi kò lè yí padà? Gbogbo ọ̀nà la fi gbìyànjú láti bá sọ̀rọ̀ pé ìgbésí ayé tó ń gbé kì í ṣe tó dáa, àmọ́ ńgbà tí ò bá ń kọ́, kí la fẹ́ ṣe sí? Ṣáà lajúlẹ̀ wá lérò pé wọn ò tí ní sọ̀rọ̀ débẹ̀ fún un.
Èmi ò wá mọ̀ pé ẹ̀gbọ́n mi dán gbogbo tó tó ìwò ju gbogbo ẹ̀ náà lọ sà. Tí àwọn ìyàwó ẹ̀gbọ́n mi yìí, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ wọn o? Èmi ò gbọ́ bí tí wọ́n ti ń jàdù òkú rí. Ogún ni wọ́n máa ń jàdù. Òkú ọkọ wọn àtìyàwó kìíní àti kejì àti kẹta, òkú ni wọ́n ń jàdù. Èmi ò gbọ́ rí. Ṣẹ́yìn ò lérò pé nǹkan kan mi wà ń di ẹ̀ báyìí?
Ẹ bí èèyàn jẹ́ akúrí, ó gbọ́dọ̀ mọ̀ pé nǹkan kan wà ní ẹ̀. Àmọ́ á dẹjúlẹ̀ báyìí láti rí mú ni. Àwa láàní sùn àgbàrá òjò lọ̀rọ̀ wọn, kò lóun ò nílé wó, onílé ni ò ní gbà fún un. Àmọ́ bí kinní kan pé ẹyẹ bá ṣe lọ, bẹ́yẹ bá ṣe lọ, òun la ṣe máa sọ̀kò ẹ̀. Á fojúlẹ̀, á rí bí wọ́n ń lọ gangan, torí pé bí n bá lóye mi náà, irọ́ mò ń pa, irọ́ mò ń pa.
Ju gbogbo ẹ̀ náà lọ, Ọlọ́run á fún yín ṣe. Torí tí tèmi tiẹ̀ ti kún gbòòrò lórí ọ̀rọ̀ owó ẹ̀gbọ́n mi o, bóyá owó ọmọ o, kinní kan o, bó ṣe kú o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò tiẹ̀ yé mi mọ́. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ sà, Ọlọ́run á fún yín ṣe ní agbára Ọlọ́run.
Ṣe àṣẹ, àṣẹ ò ṣe.
Àgbà onítorí yín bàjẹ́ o, agbára Ọlọ́run.
Ẹ má dá wọn lóhùn, ẹ tó dé la rí tẹ̀ǹtì ń bọ̀ nǹkan àmọ́ ẹ wọ́n fi wọ́n lè.
Àmọ́ bẹ́ẹ̀ ni, ẹni tí ò tí kú mọ orúkọ tó máa pa wọ́n.
Bẹ́ẹ̀ ni wọ́n bá sọ ìpàkọ́ ògbójú tì ní orí ẹlẹ́gàn ló dàrú.
Kò sí wàhálà, Ọlọ́run á fún yín ṣe.
Ẹgbẹ́ tí kò ń bẹ̀ àmọ́ àyànjú eléyìí ìbèrè lásìgbè kan.
Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà.
Ah, ìyàwó mi, ṣàlàáfíà ni?
Sà, ẹ ra sà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà.
Mo máa rí ẹ.
Bẹ́ẹ̀ ni sà, mo ní kí n wá rí yín sà.
Ah, ok, ìwọ ń kọjá lọ ni àbí?
Rárá sà, ọ̀dọ̀ yín náà ni mo wá sà.
Ọ̀dọ̀ mi ló wá?
Bẹ́ẹ̀ ni sà.
That can never be possible. Kí ló máa ṣe wá sọ́dọ̀ mi tó ní inform mi tẹ́lẹ̀?
Ẹ má bínú sà.
Ah, but ẹ̀yin ìyàwó àbúrò mi, ẹ tí mọ̀ wípé policy maker person ni mí.
Bẹ́ẹ̀ ni
I am a principal person. Ò ń bọ̀ lọ́dọ̀ mi, Ó kù bí oṣù kan ò ti inform mi pé excuse mo máa lọ́rọ̀ kan tí mo bá ní next week mo bá rí yín, ó kọ rúpó de má bọ̀. Ok, bàbá yín jókòó sílé, ẹ ti believe kò máa kú sílé àbí èmi ò ní bí lọ.
Ẹ má bínú sà.
If not because of situation Ọlámídé, mi ò ní attend sí ẹ. Njó lè brief tó bá wá briefly?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Yeah, what happen?
Daddy, nípa ikú Ọlámídé náà ni mo ṣe wá.
Speak louder kí n gbọ́ ẹ.
Nípa ikú Ọlámídé náà ni mo ṣe wá sà. Wọ́n á ní kí n wá ṣàlàyé fún yín pé kẹjọ ṣé wọn pé ọ̀dọ̀ ìyálé àwọn àgbà ló kú sí. Ọ̀dọ̀ wọn ló dẹ̀ kú sí. Ó ti kú sọ́dọ̀ wọn nìyẹn. Kán gbé body ẹ̀ fẹ́ mi. Ṣẹ̀dẹ̀ wọn pé gbà tó wà láyé náà mi ò gbádùn ẹ̀. Àwọn náà ló ń gbádùn ẹ̀. Èmi ni ìyàwó kékeré. Kán gbé body ẹ̀ fẹ́ mi kémi lọ sí sọ́dọ̀ tèmi. Tí bá ti jí làárọ̀ kí n máa wò. Ìyẹn mo ní kí n wá bá yín sọ sà.
N bá gbọ́ ẹ yé, òkú ọkọ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyáálé yín sọ pé òun làkọ́fẹ́, pé ọ̀dọ̀ òun nìkan sin sí.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ náà wàá mú suggestion wá pé gẹ́gẹ́ bí ìyàwó kékeré tí ọkọ yín dẹ̀ fara rò ẹ́ dáadáa, but wọn ò jẹ́ o gbádùn ẹ̀ ńgbà tó wà láyé, kí wọ́n kúkú kán sin sọ́dọ̀ ẹ̀ kí wọ́n lè máa rókù ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ok, tó bá jí kó rókù ọkọ ẹ̀. Kí ni Yorùbá máa ń sọ náà o? Wọ́n ní kò dáa ká tọ́nà wo sàárè ọmọ. Ǹjẹ́ Yorùbá tiẹ̀ sọ pé ó dáa kí wọ́n máa tọ́nà wo sàárè ọkọ? Kí ni mo fẹ́ sáré rántí òwe kí ni Yorùbá yẹn ṣìdúró ọ̀rẹ́ náà mo ṣe ń rò ń fẹ́ digest ẹ̀. Yorùbá gan sọ bẹ́ẹ̀. Anyway, má jà lọ sí gbogbo area yẹn. Ǹjẹ́ o lè sọ pàtó ìdí tí ìyáálé yín ò fi lẹ́tọ̀ọ́ kí ọkọ yín sùn sí ọ̀dọ̀ tiẹ̀ kó lè máa gẹ́gẹ́ bí ìyẹn olórí, tó fi jẹ́ pé wọ́n gan ló believe pé ò lẹ́tọ̀ọ́ kí ọkọ yín kó sùn sí?
Mo wò pé ọ̀dọ̀ wọn ló kú sí, àwọn ọ̀dẹ̀ níyàálé àgbà. Ṣẹ̀dá wọn pé ìyàwó kékeré ló máa ń gbádùn ọkọ. Wọn ò dẹ̀ jẹ́ kí n gbádùn nígbà tó wà láyé.
Bọ̀ tó fẹ́ gbádùn òkú ẹ̀ time tó kú yìí.
Àkọ́sí ẹ̀ sí sọ́dọ̀ mi kí n máa jí kí n máa wò ó.
Kó máa rí wa máa gbádùn nǹkan ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Máa gbádùn òkú ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó.
Sà.
Ṣé o sick?
Rárá sà, ó ní reason ni sà.
Kì í ṣe pé bóyá pé nǹkan kan ṣe ẹ́ kó tó wọ́dọ̀ mi.
Ó ní reason tí mo ṣe ní kún sí sọ́dọ̀ mi ni sà.
Ó ní reason?
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà tó ti jẹ́ ó yé mi pé ó ní reason sìn, ọkàn mi ṣe torí mò ń wo náà pé ah, kó tó lè insist pé ọ̀dọ̀ ọkọ ẹ gbọ́dọ̀ sùn síbi tí ìwọ bá wà kó lè máa rókù ẹ, kó tó kó lè gbádùn òkú ẹ. Mo ń wò pé kí ló mean, àgbà tó ṣe láwùn pé ó ní reason.
Ẹ ṣé sà.
Jọ ó dànù dúró, ẹ jẹ́ kí n wà yíká. Jọ, kí ni reason yẹn gangan?
Ẹ jẹ́ ká sín sọ́dọ̀ mi tán, màá ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Tá bá ti sín tán, mo máa ṣàlàyé everything fún yín.
Tá bá sin Ọlámídé tán?
Bẹ́ẹ̀ ni.
Wàá wá ṣàlàyé fún mi.
Màá ṣàlàyé everything. Ẹ jẹ́ ká ṣe tán.
Gẹ́gẹ́ bí olórí ẹbí tó stupid tó ponú.
Rárá sà.
So ká kọ́kọ́ sin àbúrò mi tán kí wọ́n tó ṣe àlàyé fẹ́mi.
Bẹ́ẹ̀ ni sà.
I like you.
Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ó ti crazy. Tó o bá yá wèrè, dandan gbọ́dọ̀ sin ọkọ ẹ síbẹ̀. Mo ní kí nìdí? Onídìí wà, ìdí wà, ó sọ̀dí ọ̀hún. Ó ní kí n jẹ́ kọ́kọ́ sin kíní tán. Jọ, mo fi Ọlọ́run ọba bẹ̀ẹ́, má yanu ilé yìí mọ́. Ẹ̀yin ẹni ìbílẹ̀ tí ń fojú wọn, mi ò rò pé kú ọkọ ẹ gan ó ṣe yẹn. Tó bá lanú bẹ́ẹ̀ máa ti kí mọ́tò bọ̀ ẹ lẹ́nu. Má débi mọ́ jọgbọ́n. Ó yá, move. Ọ̀rọ̀ ẹ ti ń turn to another thing.
Kò ẹ understand mi.
Mi ò lè understand tí màá fi kú lórí ọ̀rọ̀ òkú Lámídé. Bí wọ́n ṣe wá ìgò ń bá mi ló jẹ́. Move, please.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Move with your bag, please.
Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ kàn understand mi.
Ok, dúró síbẹ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Dúró síbẹ̀.
Ọlọ́run bẹ̀yẹn understand nǹkan tí mo sọ.
Sori, dúró síbẹ̀, bastard.
Irú èèyàn burúkú wo lélẹ́yìn rárá rárá wo lélẹ̀? A dẹ̀ ń ṣàlàyé fún kò dẹ̀ gbọ́. Kí ni mo wá fẹ́ ṣe báyìí o?
Jẹ̀bú o, ṣé Jẹ̀bú ò sí bẹ́ẹ̀ ni?
Ah, ọ̀gá o.
Báwo ni?
Bàbá àgbàlagbà.
Ṣé o kówó tànà jíṣẹ́?
Ah, wọ́n mọ̀ mi, mo ti kórè mánéjà.
Owó tó bá pa ń bẹ̀, make sure pé o jẹ́ orí manager o. Má ṣe mistake, màá ní kán lé ẹ̀ dànù.
Àrè mi ìríṣẹ́ gate man mi ìríṣẹ́.
Manager nǹkan ṣó wà ń bẹ̀?
Manager wà lọ́nà.
Sọ fún pé mo ti jáde.
Ẹ Tuale Báṣọ̀run gà gbogbo kọjú sọ́lá. Tuale bàbá àgbàlagbà Báṣọ̀run gà Báṣọ̀run kọjú sọ́lá olówó ọkọ̀ oríṣadé bàbá ò máa tẹ̀ jẹ́jẹ́ wàká jẹ́jẹ́ wàká jẹ́jẹ́ wàká jẹ́jẹ́ wàká jẹ́jẹ́ wàká jẹ́jẹ́ wàká jẹ́jẹ́. Tuale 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 jòwòjọyàn ọkọ̀ Ṣadé.
Ó ti tó, ìwọ ni wèrè. Wá súnmọ́ bí ó ti ń jẹ́ kí n pariwo, má bínú. Ta làwọn ṣáwọn ló nílé epo yìí?
Kúnlé Royal number one, Kúnlé Royal number one, wé mọ̀ Kúnlé Royal wé mọ̀yàn láyé ró wá. Ṣẹ́rí Kúnlé Royal rẹ̀ ń lọ ẹ̀ kẹ́ bá ń gbọ́ jòbójọyàn ọkọ̀ orí Ṣadé, kẹ́ bá ń gbọ́ kọjú sọ́lá dédé ẹnjìníà òun rẹ̀ ẹ̀. Ṣẹ́rí òun rẹ̀ nílé epo ra wa ẹ̀ Dambod, kẹ́ bá ń gbọ́ Dambod Dambod, kẹ́ bá lọ marketing arena níbi náà ti ń ta fún fíìmù, wọ́n máa ń bóòdù èèyàn kan ẹ̀ bọ́ báyìí kọ́ bá bóòdù Ọdúnládé òun rẹ̀ ń jẹ́ Dambod sọ́ńdà bóòdù rẹ̀ Kúnlé Royal òun rí Dambod Dambod. Ṣẹ́rí kẹ́tù wa gbọ́ o, kẹ́ láti wọn ilẹ̀ dáadáa kẹ́ ń ya etí inú wọn kẹ́ ya lọ́pọ̀lọ́ ilé epo yìí kí n bá kà á ení èjì ẹ̀ta ẹ̀rin àrún ilé epo rẹ̀ ní ìlú ẹ̀ ó lé ní 15. Bẹ́ẹ̀ ni ẹwà èyí mi ìròyìn rẹ̀ tán a ní èyí tán ẹwà èyí tán ẹ má lọ ṣẹ́ẹ̀rí ní dédé ìlú ẹ̀ ní dédé ìrírí ń wá ẹ̀ olówó rẹ̀ lè fi ọwọ́ rọ́kúnlé royà rẹ̀ yìn mí rí ẹ ṣẹ́ẹ̀rì for easy mi kúrò ní Ìjẹ̀bú State, Ìjẹ̀bú State rí wa náà mo kúrò níbẹ̀, mo wá ń ṣiṣẹ́ níbẹ̀. Ṣẹ́ẹ̀rì for easy èyí sí o, èyí sí o ẹ Kúnlé Royal one number one. Ẹwà wẹ́ẹ̀ fún mi lówó, ẹ wẹ́ẹ̀ fún mi lówó, ẹ tẹ̀ fún mi lówó kí ẹ bá fẹ́ jẹ́ inú ọ̀la rẹ̀ ó yí sí o.
Ọlọ́run aṣọ wa dùgbà náà lọ. Ah, má tètè dé. Ó dà. All right. Jẹ́ n pe ìyáálé mi tó rọrọ̀ yóò yé mi. Ẹ ló máa o. Ẹ káàsán. Ẹ ṣé olórí ẹbí ti pè yín wípé gbogbo wa ní meeting? Oh, wọ́n ti sọ fún yín. Ah, okay. Oh, okay. Ah, okay. Òun yẹn náà ni ìyẹn náà ni mo sọ wípé kí n ṣàlàyé fún yín. All right. Ọ̀dà. Eh? So, olórí ẹbí fúnra wọn, wọ́n tiẹ̀ ti pè everybody, wọ́n ti ṣàlàyé fún wọn. Wọ́n wá ń sound létí èmi bí ẹni pé bóyá èmi nìkan làwọn kàn ṣe ń bá sọ. Aṣọ ti sọ fún gbogbo àwọn tó kù ni. Ah, àwọn èèyàn dúdú ṣe rí báyìí náà. So wọ́n ti ń plan lẹ́yìn mi nìyẹn o. Alright, aláti ṣe mi màmá ti ṣe ara ẹ̀, kò sí wàhálà. Ìmọ̀ kí mọ̀ kò máa gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó dèrò ẹ̀wọ̀n ni ó forí ara rẹ̀ gbé. Torí ó.
Ṣé dandan ni kó o sọ ohun tó o fẹ́ sọ lórí ìkúnlẹ̀? Ó ṣe jókòó etí náà ní ìṣàfigbọ̀rọ̀.
Ẹ wo daddy, ẹ má jẹ́ kí n jókòó, ẹ jẹ́ kí n lọ báyìí. Ẹ wo daddy, ẹ mọ̀ pé látìgbà tí àbúrò yìí ti fẹ́ mi, mi ò kọ̀rọ̀ sí lẹ́nu rí, bẹ́ẹ̀ ni mi ò tó kọ̀rọ̀ sẹ́yìn náà lẹ́nu rí. Ẹ wo daddy, mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, àsìkò ti tó kẹ́yìn náà ṣe nǹkan tèmi náà fẹ́. Ẹ wo daddy, mo fẹ́ kí ọkọ mi Ọlámídé, mo fẹ́ kí ẹ sin sọ́dọ̀ mi. Ẹ jọ̀ọ́, ọ̀dọ̀ mi náà ló tọ́ sí i. Ẹ wo daddy, ẹ wo daddy, iyekíye tẹ bá fẹ́ kí n gbélẹ̀.
Owó.
Bẹ́ẹ̀ ni owó, bó jẹ́ mọ́tò lẹ fẹ́ kí n rà fún yín ni, máa rà. Bẹ́ẹ̀ ni sà. Àbí a lè ṣe lóko òrò kémi àti yín ká lọ jí òkú yẹn gbé ká dẹ̀ sí kí.
Ló tọ́ sí láti gba òkú ẹ̀ sọ́dọ̀.
Àwọn ìyàwó ẹ̀ yòókù wọ́n sì láwọn ọgbà. Ṣó wá wo àmọ̀ràn tèmi rèé o. Bó bá ti rí báyìí, tẹ́ẹ̀kì ní ògbà, tí kejì ògbà, tí kẹta náà ò tún gbà. Ń ṣe ni kẹ́ ẹ̀ kú já lọ sẹ́mẹ́ntìrì, ká lọ ra lẹ̀, ká sìnkú síbẹ̀, kí gbogbo ẹ̀ pa parẹ́, ẹnì kọ́kọ́ ò ní lè sọ pé òun lòún gbókùú sínú ilé mọ́.
Daddy, ṣé kò yẹ yìí ni kò jọra wọn? Àní kẹ́ ẹ sí sí àyíká mi, kí n máa jí làárọ̀, kí n máa rí, kí n máa rí lọ́sàn-án, kí n máa rí lálẹ́.
Ìyá Adésíre, àfi káwọn tó kú ẹ gbà ká tó lè ṣe irú.
Àdéjì kó sùn sọ́dọ̀ mi, kó sùn sí àyíká mi, kí n máa rí lójoojúmọ́.
Olórí ẹbí, bàbá bùkátà. Ìyá wa, bribery and corruption. So nǹkan tẹ̀ ń ṣe rè, ẹ ti ń gbẹ̀yìn, ẹ ti ń gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́, àbí ìpínlẹ̀ orí burúkú ọlọ́kùnlẹ̀ abẹ́rẹ́ pé gbogbo nǹkan tẹ̀ ń sọ kọ́ la gbọ́. Àṣírí yín ti tú.
Kí ló ń ṣe yín báyìí náà?
Wàhálà yẹn gbádùn.
Ṣé mi lẹ̀ ń bá sọ tẹ̀ ń
Ẹ ti jẹ́ dòdò, ẹnu yín ò kó dòdò mọ́.
Ẹ bàjẹ́ ṣé mo tẹ̀ ṣe.
Àánú yín máa ṣe mí o.
Pé kí ni? Láago mélòó?
Tí ẹ bá mọ nǹkan tí mo mọ̀, ẹ máa bú sẹ́kún ni.
Ẹni máa sunkún. Ẹni máa sunkún.
Ọjọ́ ẹ bàjẹ́ dòdò. Ẹ bàjẹ́ sọ̀rọ̀. Ẹ bàjẹ́ wọn kọ yín. Ibo lẹ ti wá lọ́tẹ̀ lókù lọ́rùn?
Ẹ wo.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe sáwọn èèyàn yín nulẹ̀ rẹ̀?
Bàbá, n tẹ́yìn náà ṣe yóò dáa. Ṣé bribery and corruption ló ń pè tẹ̀ ṣe?
Ẹgbẹ́ mi sọ̀rọ̀.
Bàbá, ẹ ti gbà wọ́n gbà ẹ ti gbà wọ́n bàbá. Tí ẹ bá ṣọ́ra bàbá ẹ sọ fún yín, ẹ lọ ṣọ́ra yín.
Èmi lẹ fi ọwọ́ gún.
Bẹ́ẹ̀ni. Ẹ lọ bá àbúrò mi, ẹ máa lọ bá mi tó wà tẹ̀.
Ọ̀dà ṣẹ́rí àgbà náà nígbà gbogbo tẹ́ ẹ sọ ló yé mi, àmọ́ ńgbà tẹ́ ẹ débí, ẹ béèrè ohun tí ó wá bá mi sọ.
Kí ló wá sọ?
Àfẹsì tí mo fún.
Ṣáà rí lórí ìkúnlẹ̀. Ẹ fi yẹn lẹ̀.
Lórí ìkúnlẹ̀ láti bá wọn, wọ́n gbowó wa ni.
Wọ́n gbowó wa, wọ́n wá bẹ̀rẹ̀ ni. Bribing and corruption ni. Èyí náà dẹ̀ sì fẹ́ gbà, ẹ sì fẹ́ gbowó, Ọlọ́run ló ní ká wọlé.
Gọ̀ òpònú ni ọ́.
Ẹ má bínú.
Aláìníla.
Ẹ má bínú bàbá.
Aláìlẹ́kọ̀ọ́. Ó dà kó burú. Ohun tó délẹ̀ ló ní ká wá mọ̀. Ẹ ń bi tọ́rọ̀ dé dúró yìí. Ìyáálé yìí ti lọ báyìí. Ẹ jẹ́ ká gbà báyìí pé òun ti jáwọ́ nu pé ẹ sìnkú sọ́dọ̀ òun, ẹ mọ́ sìnkú.
Ó ti jáwọ́, ẹ sí sọ́dọ̀ tiẹ̀ mọ́ òun ẹ minus one nìyẹn. Ẹ tẹ́mi kan bàbá sọ̀rọ̀ lélẹ́yìí.
Ó dà kó burú. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, láàárín ẹ̀yin méjèèjì, ibo ni ká wá sí òkú ọkọ mi sí?
Thank you. Ẹ ṣé bàbá wa, àgbáyé kúkú dalẹ̀, ẹ máa kó wa jẹ̀pẹ̀. Orí ni yín alárabí ò ní sọ yín dìrì. Ṣé eré mi àti ìyáálé mi bó ṣe wà? Bó ṣe wà, ọ̀rọ̀ ilé mi àti ẹ̀. Ọ̀rọ̀ wa yẹra wa o. Àtijọ́ sọ ipe gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ ìyàwó kékeré. Wọ́n sí sí ọ̀dọ̀ mi. Ṣé àwọn pé àwọn ìyá wa sọ pé ọ̀dọ̀ àwọn ló kú sí? Àwọn ìyá wa ti gba sóòlù ẹ̀. Kó gbé bọ́ọ̀dì ẹ̀ fẹ́ mi. Kẹ́mi lọ sí sí ọ̀dọ̀ tèmi. Tí ìbá ẹ jọ ìyá wa.
Ṣé o máa ṣe o?
Àǹtí mi, ẹ ti ya wèrè.
Níbo ni ẹ ti jọ sọ?
Orí yín ti yí.
Àbọ̀ lórí.
Ṣé bí nǹkan bá jọ sọ nìyẹn? Lórí ẹ̀ ẹ
Níbo ni ẹ ti jọ sọ?
Ìta ìta
Orí ẹ̀ ti fẹ́.
Ṣé o fẹ́ yá wèrè wọ́n ọmọkùnrin?
Ìyá Fọlárin, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ torí Ọlọ́run.
Àbọ̀ lórí burúkú ni ẹni. Ta ló bá rí?
Má ṣe bẹ́ẹ̀. Wàrà òsì lé ní wàrà lé wà lọ́la. Òsì tí ó sì lé ní lé sí lọ́la, ṣàánú mi torí Ọlọ́run, má fi mí lẹ̀ báyìí.
Ẹ ìyá, kí ló pè mí?
Ìyá Fọlárin.
Òun pè mí ní ìyá Fọlárìn. Èmi rántí pé mi bímọ fún ẹ mọ́ tó lórí burúkú ọkùnrin yẹn. Ṣé wọ́n ra àwọn ọmọ tó sọ yẹn? Bí mo ṣe ń lọ yìí, máa gba skul wọn, máa kó gbogbo wọn. Èmi kó wọn lọ́lé wa ni o.
Má ṣe bẹ́ẹ̀ jọ torí Ọlọ́run.
Torí èmi torí pé mo wọlé ọkọ kì í sọ lẹ́nu. Tí bá ti wá kó wọn.
Kí ló máa tún wá ṣe?
Mo wá lọ sí gáràjì nìyẹn, mo lọ mú mọ́tò. Gbogbo ẹrù tó wà nílé pátápátá, ọlọ́ṣẹ̀ òkúkú ní kankan náà wà lèmi náà ni mo ní màá wá kó gbogbo ẹ̀ tó lórí burúkú ni ẹ̀ òṣó jókòó.
Wọ́n náà sọ pé kò ṣe dúró wò pé kí n má dúró lásán, kí n máa sáré káàkiri, mo dẹ̀ ń gbìyànjú ẹ̀ náà, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ má ṣe báyìí.
Bó bá kúkú pàmò pé o sì láyé bọ̀, àwọn tó máa ṣàánú èmi àtọmọ mi, bẹ́ẹ̀ ni wọ́n ṣàánú wa. Kí láǹfààní ayé tó wà tí ò sí kankan fún ẹ?
Bí ó ṣe máa wúlò, ṣàánú mi torí Ọlọ́run. Ẹ kò sí èèyàn kankan mọ́ mi ju wọ́n nìkan ṣo náà lọ, torí Ọlọ́run ṣàánú.
Tó agbé tí mo bẹ sọ yìí, àtọ́tọ́ lásán ni mo lọ́mọ́tò máa kẹ́rù mi. Ṣé o wá fẹ́ gbọ́? Tó bá rí pé ó ti dáa fún ẹ, tára ti dẹ̀ dáadáa, tó ti ní owó lọ́wọ́, torí kò lè fi tọ́jú èmi àtàwọn ọmọ mi, ó ní kó wá lè wa àtàwọn pẹ́rẹ́ǹtì ẹ o. Láṣẹ bí yóò gbé mọ́tò dé. Kẹ́mi náà rí pé ọmọkùnrin ti dúró déédéé, tí bá rí ẹ, tiẹ̀ ti bá olórí burúkú olóṣì alápá máa ṣiṣẹ́.
Ìyá Fọlárìn, Ìyá Fọlárìn, ah, ẹ wo obìnrin láyé, ẹ wo obìnrin láyé, ẹ torí kò sówó rèé o, kò lè dúró sùúrù lérè. Ọlọ́run ṣògo ni ó tó ń wáyé gúnlẹ̀ kiri, lémi. Mú pìwàdà tó bá dẹ́hùn ẹ̀, tó bá yẹ fẹ́ máa ṣe náà nìyẹn, kò sẹ́ni tí ò lè lẹ́dàá tiẹ̀. Èmi gbà ó pé kádàrá mi ni.
Tàdé sọ fún ẹgbà yẹn. Ìyàwó mi ó, ìyàwó mi gbogbo nǹkan tó wà fojú ẹ rí. Ẹ́ wẹ́ ó kọ ẹ náà ni kò lè tó ẹrù ẹ di. Nǹkan tẹ́bí kan máa sọ fún ẹ lélẹ̀. Kó fi ara ẹ balẹ̀, má ronú mọ́. Kí ni next thing to do gangan? Nǹkan mo fẹ́ kó lọ ṣe fún mi nìyẹn. Nǹkan báyìí mo fẹ́ ṣe o, jẹ́ kí mi mọ̀.
Tó bá fún mi lówó, owó yẹn tó máa tán náà ni. Òbí má fún mi lẹ́ja jẹ mọ́, kọ́ mi bí wọ́n ṣe ń pẹja ni. Torí ọ̀rọ̀ ìyàwó mi yẹn, àmọ́ ní tiẹ̀ kó wá rẹran.
Ó mọ̀, business lèmi náà ń ṣe. Ok, no problem. Bí abi tí mo farapamọ́ sí yẹn ló ń rò, no problem. Èmi àmọ́ ẹ̀ débẹ̀ bọ́ ìwọ náà kà fún mi. Má jẹlé, má mẹ́lẹ̀, má rìn táìmù báyìí, má wọṣọ báyìí, ó tán. Wájú ẹ̀ náà ni fine.
Ìyẹn ló máa dájú, ìyẹn ló máa pè mí Ọlọ́run. Òdiwọ́ owó tìbí tó fẹ́ fún mi.
Kò lè di lọ́wọ́ jáde.
Ṣé ọ̀rẹ́ mi?
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ọlọ́run á jẹ́ kó pẹ́ fún mi.
Ẹ ààrẹ Tẹ̀lé mi dé di mọ́tò kíkọ́ bẹ́ẹ̀ wá ń kọ́kọ́ àbí.
Ṣé.
Àbò onídìí ọmọ.
Ṣé ọ̀rẹ́ mi?
Ló wá sọ gbogbo ẹ̀ di. Àbí fẹ́ wọ́n mọ́.
Ọmọ kẹ̀, kí ni tèmi àtọmọ ọmọ báwo?
Ọ̀kàrẹ̀.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Bóò ni? Ọmọ tó jọ mẹ́ta.
Àjọpọ̀ pẹ̀lú bàbá.
Ṣé ọmọ pọ̀ ṣẹ̀mí ṣá? Mo pè ọ́ lórí aago. Ọdún fáà mi. Kọ́ ọ wá, kọ́ ọ wá. Àsìkò ìgbà náà ló wà lókè òkun.
Dubai ni wà bàbá mi. Bá tí mo dẹ̀ dé nǹkan tí fáṣáfin náà ni mo ṣe.
Ọ̀ ṣe. Àwọn ọmọ fẹ́ máa rójú rẹ̀ ní gbogbo ìgbà. Ọ̀rẹ́ rẹ̀ bóò ló ti jẹ́?
Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ lòun. Ó wá ní àwọn ìṣòro kan díẹ̀díẹ̀ mọ̀ kò sí kọkùnrin wà kó rìn kó má kọsẹ̀, kò dẹ̀ sí bí wọ́n ṣe lè rìn kó rí má mì. Àwọn kìnìyẹn wá dé débi pé nǹkan ò lọ déédéé bí tẹ́lẹ̀.
Bàbá, mo ní ìṣòro gidi gan ni. Ìṣòro tó ń bá mi fà á, ó le gangan ni o, ó le gidi. Oúnjẹ àárọ̀ kò bá tọ̀sán, tọ̀sán bá talẹ́, gbogbo ẹ̀ kàn ṣáà ti ẹ̀ polúkúrú mùsùn ní bàbá ẹ má wò mí ràn. Bí ó ṣe ń sọ yẹn, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, ó ṣáà ń sọ pé òkè gbogbo ibi tí èmi náà ṣáà fara pamọ́ sí kí n mú un débẹ̀. Èmi ò ní ibi méjì o, àfọ̀dọ̀ yín o. Òkè ìwọ náà máa bọ̀, tó bá sọ gbogbo ẹ̀ fún ẹ, tó bá bẹ ẹ lára mu, tó ṣe, tó bá ti di tọ̀dọ̀ owó, fi yẹn lẹ́fẹ̀ẹ́ mi.
Wò mí, ẹni tó ń wò yìí kò ṣoògùn owó. Ọ ṣàlàyé fún ọ. Àmọ́ àjò tá a ṣe fún un, àwọn nǹkan kan máa ń wà tó jẹ́ pé àwọn èèyàn ò fojú síbẹ̀. Oògùn owó, oògùn owó làwọn èèyàn máa ń pariwo. Àjò míì wà tó jẹ́ pé bí èèyàn bá ṣe fún èèyàn, ó fara pẹ́ oògùn owó ni. Ọ̀gbọ́. Tó bá jẹ́ pọ́nà tó tọ̀ ló ní ká tọ̀ fún wọn náà. Àwọn èèwọ̀ kan ló gbọ́dọ̀ sá fún lẹ́yìn tá a parí ètùtù rẹ̀ tó sì ń sá fún. Ọ̀gbọ́. Bó ti wà yìí kò gbọ́dọ̀ jẹjẹ àárọ̀, kò sì gbọ́dọ̀ gbóbìnrin pupa. Àdúrà ni kò mú wá gbà kí ìwọ tiẹ̀ kọ́ mọ́ kọjá agbára rẹ̀. Ọ̀gbọ́, bó ti jẹ́ nù. Owó òdi rẹ̀ ta ní ọ̀nà?
Bàbá, èmi náà ni.
Ìwọ lọ́nà, ó ti parí. Mo jẹ́rìí rẹ̀, mo mọ̀ pé ọ̀nà kọjá rẹ̀. Àmọ́ a kì í wá ṣe ń tá àdáwọlé lọ́wọ́ yìí o, ẹ padà wá ni. Ọtí mo bá a ṣe ń ṣe kò lè tí bá sọ
Kò sí wàhálà. Àsọlé pàpà.
Ah, bàbá.
Wọn ò ní ọ wálé ní.
Ẹ wo bàbá, lóòótọ́ ọ̀la lẹ ní kí n wá. Àwọn òpin tí n bá ní kí n wá lọ́la yẹn, nǹkan tí mò ń torí ẹ̀ ṣe. Àmọ́ mi fẹ́ lówó gidi, mo fẹ́ lówó kí n máa bọ̀ bá kílẹ̀ máa rọ̀, owó yẹn kó kàárò, owó yẹn kó pọ̀ gan gidi. Ètò òun ni mo tún fẹ́ lówó fún ju fún ara ẹ lọ.
Ọ̀ọ́nì bí mo ṣàlàyé fún ọ lánàá, ọ̀ọ́nì níwọ̀n ọ̀bá tó yẹ kọ́ ọ ní.
Ẹ wo bí ẹ bá mọ̀ pé ẹ lè ṣiṣẹ́ kó máa dáwọ́ mi padà. Èmi ṣáà lọ́rẹ́ mi fún lówó, ó kàn transfer sí yín ni.
Ọ̀fẹ́ ṣògùn owó.
Oògùn owó.
Ẹ má pariwo ẹ̀ síta.
Ọ̀dà tó bá jẹ́ bó ti fẹ́ mi, kò sí téèyàn wá délé mi àròlé ìrókò olúwere tí ò rí.
Ẹ ṣe sọ̀rọ̀ báyìí.
Tọwọ́ tó wá gbẹ́nu léwu tọ́ ní kébì ọ̀dà padà ọtí rí baba tọ́gọ̀. Ẹ̀yìn wo ọ̀kẹ́rẹ́ nǹkan kan tọkàn wà níbẹ̀ ni wípé èmi ò mú wọn dáàrin àwọn ẹgbẹ́ kan ọ̀gbọ́n bí n bá wá mú ọ débẹ̀ tẹ́ ẹ bá jọ sàsọyé tọ̀rọ̀ yín bá yéra yín ọ̀gbọ́n.
Ọjà tó tán.
Èyí tó kù ó kù sọ́wọ́ ẹ̀.
Ẹ mọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ wá ń da olúwẹ̀ láàmú. Ẹ wo bí owó yẹn ṣe àtìdé tí ń bá lówó ẹ̀yìn àgbà ẹ gbádùn mi. Ẹ gbádùn mi.
Ẹ̀mí ẹ̀yin ọmọ yìí ga o, ọ̀dà kò bó ti jẹ́ nù.
Ẹ ṣe sọ̀rọ̀ ni ṣé kí n tẹ̀lé yín ní báyìí?
Mọ́ tẹ̀lé mi.
Ẹ jẹ́ tẹ̀lé yín.
Balẹ̀ rẹ̀.
Ọlámídé ọmọ Arówólò, òkè òkú rere torí ajá tó wọlé tó bọ̀ ó yẹ ká kí kú rere. Wọ́n dé báyìí, gbogbo ètùtù ẹ ká ṣe fún ẹ̀hún làwọn tí ń ṣe fún ẹ látàárọ̀ ẹ̀ kò fi tó kú rere. Wọ́n wá ti ṣetán fún ẹ báyìí, ajé àwa wọlé tiẹ̀. Àmọ́ gbọ́ mi, kò gbọ́ mi dáadáa. Ìkìlọ̀ wà ń bẹ̀, o ò gbọ́dọ̀ dalẹ̀ àwo irú ẹni tó bá dalẹ̀ orúkọ kì í dalẹ̀. Gbogbo àwo ẹ̀yìn àwo ṣiṣẹ́ ò bá pẹ̀lẹ́, ó yẹ kí n pèsè.
Ọlámídé ọmọ Arólò, wàá máa rí náà o, wàá máa rí lò, torí pé igbó ò ní dí gọ́gọ́ kígbó dí gọ̀gọ̀ kẹ́nu má mọ̀ kú bó ṣe máa rí nìyẹn.
Ọlámídé ọmọ Arówólò, gbogbo ibi tó bá dé tó bá ń tọwọ́ bàpò, wàá máa rówó jọ, wàá máa rọ́lá ná, ọlá ò ní sá fún ẹ. Gbogbo ibi tó bá dé wàá ní ìkárí ayé, kò ní tẹ́ o, ò ní tí, ò ní tọrọ jẹ. Àṣẹ.
Ọlámídé ọmọ Arówólò, asáyẹ lórúkọ tó ń pajé, arìngbẹ̀rẹ̀ lórúkọ tó ń pòròsà lọ́rọ̀, odolówó lẹ́nu, odolọ́rọ̀, ó bẹ̀rẹ̀ dálẹ́ nu àṣẹgun.
Ọlámídé ọmọ Arówólò, Ọlámídé ọmọ Arówólò, ire tó ń gbére pàdé olókun kò gbére pàdé olókun mọ́ o, ọ̀dọ̀ rẹ ni kó máa gbére bọ̀. Ire tó ń gbére pàdé ọlọ́ṣà kò gbére pàdé ọlọ́ṣà mọ́, ọ̀dọ̀ Ọlámídé ọmọ Arówólò ló ń gbére bọ̀. Àṣẹ sì ti gùn, bẹ́ẹ̀ ni yóò rí.
Àṣẹ́gun onídẹrẹ́ àfihàn ẹ̀ tí ń gbégbá ajé kó má gbàjẹ́ lọ síbi kíbi mọ́ o, ọ̀dọ̀ Ọlámídé ọmọ Arówólò ni kó máa gbájé wá o. Àṣẹ́gun ó sì ti rí bẹ́ẹ̀.
Ó dàṣẹ. Àfojúkówó olówó orúkọ tá ń pè àwọn ayé ògùdàkàrà ló wá darí owó sọ́dọ̀ ẹ̀ ṣeré pé ilé olè láti ń wo mẹ̀rẹ̀mẹ̀rẹ̀ àwíṣẹ́ ti fà. Àṣẹ́gun ó dàṣẹ, àṣẹ́gun, àṣẹ́gun, àṣẹ́gun. Ojú ayé pé
ọmọ ẹgbẹ́ òní bí.
Àlàáfíà fún gbogbo ẹ̀. Mo kì í kẹ́ káàbọ̀ sí ìpàdé.
Mi ò ní dalẹ̀ ẹgbẹ́.
Kó o tó bẹ́ẹ̀, o tí ẹ gbọ́dọ̀ dalẹ̀. Má ṣẹ̀ṣẹ̀ ṣèlérí yẹn fún mi. Tó bá dalẹ̀ Ọlámídé, Ọlọ́run ò ní dalẹ̀. Èmi ni mo sọ. Wá gbọ́ àwọn kìlọ̀ tó kù fún ẹ rè. Ẹ̀yìn eré kó máa darí orí ẹ lọ́nà. Tẹ́tí ẹ kó gbọ́ ògbọ́n tó fẹ́ sọ. Ọwọ́ òsì ni kò lè fi sí, kó má fi sọ́wọ́ ọ̀tún. Ìyàwó mélòó ló ní?
Méjì ni olórí.
O ò tí ì débi tó lọ. Òun láti fẹ́ ìkọsílẹ̀ kíákíá ní wàrà ṣíṣá.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ fẹ́.
Torí àìsí ẹni mẹ́ta ló ní ìlú tó fẹ́ lò. Tó bá ti wá fẹ́ wọn, wà wá kọ́lé kọ̀ọ̀kan fún ẹnì kọ̀ọ̀kan. Ó jẹ́ ní mẹ́ta tó máa kọ́. Ọlámídé o, gbọ́ mi o, ìwọ ò gbọ́dọ̀ kọ́lé fúnra ẹ o. O ò gbọ́dọ̀ nílé lórí. Òun kò pé bòlú wa máa sùn.
Bẹ́ẹ̀ ni.
Wàá máa sùn lé àwọn ìyàwó ẹ̀yẹ káàkiri. Èyí tó orú bá ti kàn ló máa sùn bẹ́ẹ̀. Tàbá wá rí tó ṣáájú ẹkún náà àwọn ìyàwó yẹn, Ọlámídé, o ò gbọ́dọ̀ sí o, o ò gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ ẹ̀ sìn. O gbọ́dọ̀ sùn kó jóná gbúrúgbúrú débi pé ewé ò máa kó wà lọ dá sí gbòòrò. Tó bá wá rí pé kò sí kankan tó kú náà mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ pé ìwọ ni ó ṣáájú wọn kú, ìyẹn ló dáa jù. Eléyìí tí o bá sọ pé kí wọ́n wá sí ẹ sílé o, tó bá fi lè gbà kí wọ́n sí ẹ sílé o, òun nìkan ló mórí bọ́ o. Àwọn tó kù wọ́n máa kúkú gífà ni o ti lura wọ́wọ́. Ṣùgbọ́n tọ́lọ́ bá máa mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n ní kí wọ́n gbé ẹ lọ tẹ́, ikú pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn. Gbọ́ mi Ọlámídé o, gbogbo tí mo sọ yìí òfin ńlá ni tí ò gbọdọ̀ yẹ kó o dì mọ́wọ́ sìn, o ti dájọ́ lọ, o ti dájọ́ lọ.
Ọlámídé ọmọ.